Mo fẹ́ délé èèyàn kan o, pàtàkì pàtàkì o, pàtàkì pàtàkì. Mo fẹ́ délé Olóbùrò Àgbọ́ládé, ó ń ṣọjọ́ ìbí lónìí, ẹ tẹ̀lé mi débẹ̀ wá lọ bá mi kí òwe. On the 14 November lọ́jọ́ tàbí ẹ̀sà yìí. Happy birthday to you, Olóbùrò mi. Ẹ pariwo Olóbùrò kí n gbọ́. Olóbùrò. Olúwaṣeun Agbọ́ládé. Olóbùrò. Olóbùrò of Africa. Olóbùrò. Ẹ̀mí aṣọ̀pọ̀dún láyé. Olóbùrò. Lọ́lá ńlá pẹ̀lú àlàáfíà. Olóbùrò. Òní fojú sunkún ọmọ. Àmì àṣẹ. Ò máa ní dẹni àná. Olúwa ṣeun. Àgbéga lọ́tún lọ́tún. Fún ẹ Agbọ́ládé. Oríire lọ́pọ̀lọpọ̀. Olúwa ṣeun. Olóbùrò àṣẹ ìṣàmọ́dún. Àmì àṣẹ. Olóbùrò tẹ́lẹ̀ ò mọ̀ re o. Tẹ́lẹ̀ ò mọ̀. Olóbùrò tẹ́lẹ̀ ò mọ̀ re o. Tẹ́lẹ̀ ò mọ̀. Olúwa ṣeun Agbọ́ládé. Tẹ́lẹ̀ ò mọ̀. Ọmọ wọn níjẹ̀bú Igbó. Tẹ́lẹ̀ ò mọ̀. Àgùntàṣọ́ lò ọkùnrin ogun. Tẹ́lẹ̀ ò mọ̀. Olóbùrò of Africa re. Tẹ́lẹ̀ ò mọ̀. Olóbùrò àṣẹ ìṣàmọ́dún. Àmì àṣẹ. Olóbùrò ilé ọmọ wọn níjẹ̀bú Igbó, ìlú Orímọlúsì, ọmọ onílé tí ò jẹ́ òtú, ìran ṣìkàṣìkà kan ò jẹ́ nọmọ tiẹ̀ lóògùn, ọmọ òkè àgbó gbèje, ẹ̀gbá gbèje, èjìpalẹ̀ rẹ̀ ó kọta, ọmọ arẹ́nu gbọ́rọ̀ bí ọ̀bẹ, ọmọ Orímọlúsì aṣàlè jẹ̀jẹ̀, aṣàlè jẹ̀jẹ̀ bẹ́ni tí kò robìnrin rí, bí 20 bí 30, àyà wọn ń bẹ nílé títí, ọmọ òkúta rògbòdò níwájú ìta bínúkú, àbínúkú ò lè lárí mọ́. Ọmọ adúrún má dé o, ilé ọmọ adúrún mọ́ṣù pẹ̀díẹ̀jẹ, ọmọ aládìyẹ ògògò màgà tó ibi àwọ̀ kìkìkìkì, ọmọ adìyẹ gòròkù ó kò lélẹ̀, ara òrokùn ara òradìyẹ, ọmọ ń ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀, ọ̀yọ̀yọ̀ má yọ̀ mọ́ ohun tí ń ṣe ni ò lè pani, ọmọ ọmọ rẹ̀ yẹ mẹ́mà rókò, morókò tán ẹyẹ sì ti fò lọ, ọmọ onígbó má dé, ọmọ onígbó má wọ̀ má wọ̀, ọmọ onígbó kan àjèjì ò gbọ́dọ̀ wọ̀, àjèjì tó bá wọ gbòòrò yóò dẹni ẹbọra nílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ olówó ìṣẹ̀ǹbáyé, kówó kúkú dì ó tó gbòde, kó tó dowó ẹrú, kó tó dowó ọmọ. Ìran Ìjẹ̀bú ní náwó dọ́là kóyìnbó tó gbówó dé, òyìnbó gbówó dé tó owó ọ̀hún tún ń pọ̀ sí i. Ọmọ ẹlẹ́kùnlé àdéwúre, òòṣà jẹ́ ń dàbí onílé yìí. Olóbùrò òṣọdún ọdún yìí ó tún ṣẹ̀mí sí lágbára lọ́lá Ọlọ́run ọba. Tọ́ba wá bí ẹ léèrè pé ta ló ń kì ẹ́ gbèjègbèjọ, máa sọ pé mi ni èmi Àṣàbí ọmọ orílẹ̀.